Tinú oyún títí dọmọ ọwọ́. Gbà mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà mí gbé, ikú ò pa mí. Iṣẹ́ Ọlọ́run ni. Mo rákọ̀rọ̀ délé olódì àwọn tí ò fẹ́ ń wáyé rárá. Bàbá ọ̀ṣọ́ mi, oore rẹ̀ yìí ò làkàwé. Láti rákọ̀rọ̀ títí dọmọ ìrìnsẹ̀ ó ṣọ́ mi o. Títí mo fi wá dàgbà lágbà o. Ìgbà tí mo rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí pé ó ga òkú pọ̀. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀.
You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. Èní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ. Èní lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ.
Àyìndé, ọpẹ́ ló yẹ kẹrù ó dá o. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Olùdàgbàre. Ọmọdé ọjọ́ ń dàgbàre o. Bọ́mọdé òkú àtàgbàlagbà. A sì ní ìhùn tán ní láyé. Olùdàgbàre. Ọmọdé ọjọ́ ń dàgbàre o. Bọ́mọdé òkú àtàgbàlagbà. A sì ní ìhùn tán ní láyé o. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Kórìí jẹ́ òpẹ́ láyé. Kò sì bá wọn tálàgbà, kò sì ní òun tálàgbà ń ní. Kò sì ní òun tálàgbà ń ní. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà àdọ́dún 10 o. Ọmọ